Closer to your doorstep. Mo kí yín káàbọ̀, ẹ̀yẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò. Wọn ò ní dúró ṣẹ́jú.
Please, this is not Bamise. This is not Bamise. This is not my Bamise. Oh, she was coming to my house. She was coming to my house. Oh. Bàbá sọ fún yóò pé Bamise ló dé. Dà o, ọmọ tó rẹwà gan, ẹ ti ríbi tó sọ́dà o, òun rèé o, nǹkan tó ìtọ́nà náà yẹ fẹ́ ká ṣí o, òun rèé o, ọmọ tó fine gan. Look at the remains of Bamise.
I never rest until justice is served. Bamise, we want justice.
16th of December 2022. Koiki Media bringing the world closer to your doorstep. 16th December 2022.
The result of the judgment.
Emotion trails as late Bamise is being lowered to the ground.
Things proper in place to fulfill your peaceful purpose and calm every storm in our lives. Stretch forth your arms.
Amen.